Ẹ fura o, ayédèrú oògùn òyìnbó ti pọ̀ nígboro. A kì í ró kádún. Ìyẹn ni pé bí kò ju ẹ̀fọ́rí tàbí ibà lọ, a máa fìgbà kan sọni wò láàrin ọdún kan. Tó bá wáá rí bẹ́ẹ̀, ó di dandan ká lóògùn láti wá àlàáfíà. Oògùn òyìnbó lọ̀pọ̀ èèyàn sì máa ń lò láti kojú àwọn àárẹ̀ tó bá yọjú wọ̀nyí, nítorí ó yá kánkán láti rà ju kí á gbé apẹ kaná pé à ń ṣàgbo lọ. Ṣùgbọ́n ní báyìí, oògùn òyìnbó ti gba àfiyèsí. Ó gba kéèyàn mọ tinútẹ̀dọ̀ oògùn tó fẹ́ rà, nítorí ayédèrú oògùn òyìnbó ó ti lùgbòrò pa o. Kò sóhun tó fa ayédèrú oògùn tó gbòde kan ju báwọn ojúlówó rẹ̀ ṣe ti wọ́n gidi lọ. Ọwọ́ tóògùn fi wọ́n lásìkò yìí, kọ́lọ́run má dààmú wa, kó má jẹ́ á rógun àìgbọ́dọ̀ má lo oògùn ni. Àwọn oògùn ibà tí kò ju ₦500 lọ tẹ́lẹ̀, wọ́n ti lé lẹ́gbẹ̀rún kan báyìí. Àwọn oògùn tó ń pa kòkòrò àìfojúrí nínú ara, àwọn antibiotics, àwọn ni wọ́n wọ́n jù, láti bíi 3,500 sí 10,000, àwọn míì sì ti jù bẹ́ẹ̀ lọ. Ọ̀wọ́ngógó yìí ló wáá fà á tó fún àwọn èèyàn kan láǹfààní láti máa ṣayédèrú tí wọ́n ń po oògùn burúkú pọ̀ tí wọ́n sì ń tà á fáwọn èèyàn. Wọn yóò kùn ún lọ́dà, yóò dàbí tojúlówó, yóò dàbí ọ̀ríjínà gan. Bẹ́ẹ̀, ikú dẹ̀dẹ̀ egbò tó lè báyé èèyàn jẹ́ òun ni wọ́n dì síbẹ̀. Wọ́n lè jẹ́ kówó rẹ̀ dín díẹ̀ sí ti ọ̀ríjínà. Bí wọ́n bá sì rí oníbàárà tí kò dá nǹkan kan mọ̀, wọ́n á tarọ́ fún un lówó gẹ́gẹ́ bíi gidi. Owó kò tiẹ̀ wá tó wàhálà táyédèrú oògùn náà yóò dá sára èèyàn àbí tikú òjijì tó lè mú lọ́wọ́. Àjọ àgbáyé tó ń mójútó oògùn lílò àti ìwà ọ̀daràn tó rọ̀ mọ́ wọ́n sọ láìpẹ́ yìí pé ẹgbẹ̀rún lọ́nà 500, 500,000 èèyàn láyédèrú oògùn ń ṣekú pa ní Nàìjíríà àti láwọn ilẹ̀ adúláwọ̀ míì láàrin ọdún kan ṣoṣo. Wọ́n ní lórí ibà lásán, èèyàn 267,000 láyédèrú oògùn ń pa, títí kan àwọn ọmọdé tó jẹ́ àwọn ìyá wọn ló ń lo oògùn ọ̀hún fún wọn láì mọ̀ pé májèlé làwọn oníṣẹ́ ibi rọ sínú ìgò tí wọ́n ń pè lóògùn. Ayédèrú oògùn tó gbòde kan yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, tipẹ́tipẹ́ ló ti wà bẹ́ẹ̀ nílẹ̀ wa. Ṣé bẹ́ẹ̀ rántí ogun tí ọ̀jọ̀gbọ́n olóògbé Dora Akunyili tó gbé ti àwọn apòògùn ọ̀ràn yìí nígbà tó jẹ́ ọ̀gá NAFDAC? Ṣíkún báyìí ló mú wọn tó ń ti iléeṣẹ́ aṣekúpani pa. Iṣẹ́ ìyá náà sì ń fọhùn lẹ́yìn ikú rẹ̀ títí dòní. Ẹni tó bá ṣeun ká ló ṣeun òní ti Dora Akunyili lọ́nà ọ̀run, ó fọ Nàìjíríà mọ́ tónítóní lẹ́ka oògùn. NAFDAC àsìkò yìí, àwọn ti jẹ́wọ́ ní tiwọn o. Lábẹ́ ìdarí ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, wọ́n láwọn kò lè kárí gbogbo Nàìjíríà láti bójútó ayédèrú oògùn yìí ká, nítorí iṣẹ́ ń bẹ nílẹ̀ ó pọ̀ ju òṣìṣẹ́ táwọn ní lọ. Ọ̀tọ̀ ni wọ́n ṣàlàyé àìrówó ná tí wọ́n ní àwọn ò rówó tó pọ̀ gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀, èyí tó lè múṣẹ́ rọrùn fáwọn láti dẹ́kun ìbàjẹ́ àwọn apòògùn ọ̀ràn yìí. Wọ́n lóhun tówó ṣe, ẹgbẹ̀rún ìdọ̀bálẹ̀ kò lè ṣe é. Bí kò bá ti sówó, ipá á máa pin ọlọ́pọlọ tí kò ní rí nǹkan kan ṣe. Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Àti ṣe ọ̀rọ̀, Yorùbá ní ọwọ́ ọlọ́rọ̀ ló wà. Àti má lùgbàdì ayédèrú oògùn níbi tá a bá ti fẹ́ ra gidi, ọwọ́ aráàlú tó fẹ́ rògùn ló wà báyìí o. Ẹ ra oògùn yín nílé ìtajà tẹ́ mọ̀ dájú. Kọ́sọ́ńgbó ilé ìtajà oògùn àti ọsibítù yóò mú ìyọnu wá o. Àbí la wá rẹ́nìkan tó ń kiri oògùn láwọlé-sùn tàbí lọ́sàn-án gangan, la wá ní kí wọ́n bá wa ṣà á kó pé oríṣiríṣiì bí ìṣe àwọn èèyàn kan. Ewu burúkú ló ń bẹ fẹ́ni tó bá ń ṣerú ẹ̀ lásìkò yìí o. Tá a bá rí ojúlówó oògùn tí wọ́n gbówó ńlá lé, tá a wá débì kan tí ìyàtọ̀ tó gbòòrò wà nínú iye owó oògùn náà, ó yẹ ká fura ká tóó kówó lé e. Òyìnbó mà mọ ohun tó ń tà ní gbàǹjo. Téèyàn bá torí ẹ̀dínwó tó ra fìtínà, tọ́ okùn ẹ̀mí ló ń gé kúrú o. Ọ̀nà àbáyọ míì tó tún wà fún wa báyìí òun ni pé ká múra sọ́nà tí a ò fi ní lùgbàdì àìsàn. Ẹ jẹ́ ká máa mumi dáadáa ju ti tẹ́lẹ̀ lọ. Omi máa ń fọ àìsàn jáde lára ni. Kíndìnrín tó rómi tó tó kì í daṣẹ́ sílẹ̀. ₦100 owó ike omi kan kò ṣeé fi wé mílíọ̀nù rẹpẹtẹ táwọn tó níṣòro àìsàn kíndìnrín ń san láti gbàwòsàn lọ́sibítù. Ẹ dènà àìsàn ibà nípa lílo ẹ̀wọ̀n apẹ̀fọn tí kò ní jẹ́ kẹ́fọn jẹ yín. Ẹ rí i dájú pé omi ò dárogún sáyìíká yín, èyí tó lè bí ẹ̀fọn rẹpẹtẹ tó ń jẹ̀yàn tó sì lè fa ibà. Tó bá wá ṣe pé àwọn àìsàn inú egungun tàbí iṣan ara lẹ̀yin ń rògùn òyìnbó fún, ó ṣeé ṣe kẹ́ ẹ fi tìbílẹ̀ náà kún báyìí o. Tiwantiwa tó ṣe é yanjú ẹ̀ náà wà, ìyẹn ní tàdáyébá. Oògùn wà, ewé wà bíi tàtijọ́, tá a bá sà á, Nígbà tá a bá mọ sísà rẹ̀, yóò ṣiṣẹ́ láì ní side effect kankan. Èèyàn ò tún gbọ́dọ̀ fowó rẹ̀ ra wàhálà lásìkò yìí tí ìnira gbàlú kankan tí ò sówó. Ká fẹ́ rògùn láti ní àlàáfíà, kó tún wáá jẹ́ ayédèrú tó lè gé ẹ̀mí kúrú lèèyàn kówó lé tọ̀, kò sóhun tó burú jù bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin aláyédèrú oògùn táyé yín ti dojúrú, tẹ́ ẹ jókòó sídìí ìbàjẹ́, tẹ́ ẹ̀ ń po májèlé pọ̀, tẹ́ ẹ̀ ń pè lóògùn, òkò lẹ́ ń sọ sọ́jà o, yóò bára ilé tiyín náà lọ́jọ́ kan. Ẹ̀mí aláìṣẹ̀ tẹ́ ẹ̀ ń dá légbodò pẹ̀lú owó wọn tẹ́ ẹ̀ ń gbà kò ní jẹ́ kẹ́ ẹ látúbọ̀tán ire. Èpè kọ́ o, bó ṣe rí nìyẹn ni. Ẹ̀yin ìjọba wa náà tẹ́ ẹ sì ń róhun tó ń ṣẹlẹ̀ yìí, a mọ̀ pé ẹ̀yin kì í gbàtọ́jú nílẹ̀ yìí. Òkè òkun tààrà lẹ́ ń múra yín lọ, kódà bó ṣe orí lásán ló ń fọn yín. Ẹ̀yin ò fẹ́ mọ̀ pé ayédèrú oògùn gba ìlú kan, tálákà sì ń kú. Tọ̀, kò burú. Ó tọ́ kẹ́ ẹ dìde sí àjọ NAFDAC, kẹ́ ẹ ró wọn lágbára bó ṣe yẹ o. Àìṣedéédé ará ayé ló múni rántí èrò ọ̀run. À ń rántí olóògbé Akunyili bó ṣe dáńtọ́ tó fojú àwọn aláyédèrú oògùn rí màbo. Kì í wá ṣe pé ó dá a ṣe lóun nìkan bẹ́ẹ̀ náà. Ìkúnlọ́wọ́ ìjọba àgbà náà ó wà pẹ̀lú rẹ̀. Àwọn tó wà níbẹ̀ lásìkò yìí náà wọn ò láwọn ò ṣiṣẹ́ o. Wọ́n kàn láwọn ń kojú ìṣòro ni. Bẹ́ẹ̀ bá dìde sáwọn ìṣòro àìsí òṣìṣẹ́ àti àìrówó ṣiṣẹ́ tó ń kojú wọn yìí, nítorí aráàlú tẹ̀ ń ṣèjọba lé lórí ni, ohun tó yẹ ni. Bẹ́ẹ̀ bá wá kọtí ọ̀gbọin tẹ́ ẹ̀ dáhùn, táyédèrú oògùn ń pa aláìṣẹ̀ àtàláìmọ̀kan èèyàn tó ń rà wọ́n, ẹ̀jẹ̀ wọn á máa ké tantan lórí yín o. Ọmọ Nàìjíríà, ìpín aburú ò ní jẹ́ tiwa o. A ò ní dààmú, iṣan wa ò ní dè wá mọ́lẹ̀, tẹbí tará, tọkọtaya, tọmọtọmọ. A ò ní kàgbákò ayédèrú oògùn níbi tá a ti ń wá àlàáfíà kiri. Ṣùgbọ́n káwa náà lajú sílẹ̀ ká tó rògùn lásìkò yìí. Ayédèrú oògùn ó ti gbàgbóró kan o.